Iwájú lọ́pẹ́ ẹ̀bìtì mi ré sí o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀. Ẹni tá a ṣe lóore tí ó
Mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, mo ti mọ̀.
Ìbà fẹ́lẹ́dùmarè rọ́bàrà láṣẹ.
Mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀.
Ìbà gbogbo àgbà tí ń bẹ níwájú.
Mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀.
Ìbà àwọn ìyá mi máa jí arìn
Mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o,
arìn gidigidi wọ́jà tí jẹ́ kẹ́rù ó bọmọdé títí dọjọ́ ralẹ́.
Mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti
Torí bàbá ń pè ó má lọ, má lọ. Ìyá ń pè ó má lọ, má lọ. Àwa ò lè ṣe káwa má má lọ. Iṣẹ́
Mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀.
Bàbá ń pè ó má lọ, má lọ. Ìyá ń pè ó má ṣe, má ṣe. Èmi ò lè ṣe kémi má má ṣe. Iṣẹ́ tí wọ́n
Mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti
Iwájú lọ́pẹ́ ẹ̀bìtì mi ré sí o. Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ.
Ẹ̀yìn lọ́lọ́kọ̀ ìwà mi lọ, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, yẹ́ o, èmi ti mọ̀.
Ìkúnlẹ̀ làdúrà.
Ìyá mi kọ́ mi Sọlá Àlàbí, you are welcome.
Ìkúnlẹ̀ làdúrà wọ́n ti
Bàbá mi Taiwo David, you are welcome.
Àìdúró níjó ìbẹ̀rẹ̀ iṣẹ́.
Good afternoon. Bàbá mi Shakiru Àti.
Àìdúró níjó ìbẹ̀rẹ̀ iṣẹ́.
Welcome, welcome. Help me share it. Mi ò fẹ́ kọ̀ báyìí, ẹ má kọ̀ mi, ẹ má ti kọ̀. Ah, ẹ jẹ́ ẹ má bínú. Hello, ìyá mi. Yàrá. Yes, ma. Ah, má dada ń mú dada yìí mọ̀. Tán ní àrùn mọ́ ẹ̀ pọlọ́kọ̀. Àmì bàbá mi. Màá pè yín padà, ṣé gbọ́ mi? Mo wà lórí program. Ẹ̀hẹ́n, mo ń gbọ́, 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 ẹ máa sọ̀rọ̀ yín. Ah, mo pè wọ́n, wọ́n sọ pé lọ́ọ̀yà náà bá sọ̀rọ̀, Ọlájẹ́ngbèsì. Ó dà ń pò ló ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Mo wá pè wọ́n, wọ́n ní ṣé mo mọ̀ pé ó súnmọ́ àwọn ẹni bíi pé òun ló ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Èmi ni mo ṣe àwọn ó di dandan, èmi ni mo ṣe wá send kinní yẹn sí olóyè. A máa fún sí. Ẹ má yìí sí bẹ́ẹ̀, ẹ má ẹ ìjà máa wòran náà.
Ká máa fi sínú àdúrà, ṣe gbọ́ mi? Àwa la máa borí, àti ẹ̀ ti borí. Ṣé gbọ́ mi? Ok, yeah. Ẹ má bínú, Mọ́remí yín ló pè mí, mo dẹ̀gbẹ́dọ̀gbé. Tonko Peter, bàbá mi, you are welcome. Ìyá mi Taiwo Kíkẹ́ Fásánmi, you are welcome. Ìyá ti fetí kó tí mo sọ. Ah, ẹ̀yin ọmọ Èkìtì yìí, Ọlọ́run mọ̀ mọ̀ fún yín lọ́pọlọ tó sharp. Ọpọlọ yóò níjọba, ìyá mi. Ẹ́ share it, share it.
Ká tó lọ sí Amẹ́ríkà, single system lọ.
MP3 yìí ẹ̀kọ́ ẹ ti ló gbẹ. Mo ní ìdí ẹyọ kan ní eléyìí tí mo rẹ̀ tó ti bàjẹ́.
Amẹ́ríkà, single system lọ.
Mo ní ìdí MP3 ẹ̀dá ìyá máa sọ. Help me share it.
Ti gbé Canada.
Abba tuntun la gbédè. Mo kí yín, èmi lọ́mọ adára níwọ̀n ọkùnrin. Ọmọ òró gbádágì sẹ́ròjà, ọmọ apáta ojú kánrin kánrin. Ọmọ ògún, ọmọ abẹ. Ọmọ amúmúlà 13 wá ṣẹ̀yẹ. Èyí. Kíkíra mi lọ lé ìyá mi. Èmi lọmọ ayẹsùn sójúta. Hey, God bless you. Ní tàjòdè èkúté ilé ẹ paramọ́. Bàbá mi Wahab Karimu, you are welcome.
Ológin ní tàjòdè èkúté ilé ẹ̀ paramọ́.
Bàbá mi Jimoh Adéayọ̀mí, you are welcome.
Ìlú
Tuntun,
orin látọwọ́ Sunny Adé.
tuntun
Ó kọjú síyàwó ẹ, kíyàwó
ẹ kó kọjú sí ẹ. Ibi ayé bá ti bá nílẹ̀ ní ti ń jẹ́. Mo sọ lánàá, mo ní tóyìnbó bá mu tíì máa mú kọ́ gbóná.
Ó kọjú síyàwó ẹ.
Omi gbígbóná náà ní gbogbo wa jọ mu. Yeah.
Bó bá níyàwó rárá, ó kọjú sẹ́ni tó fẹ́.
Ẹ bá mi share ẹ, ẹ bá mi love ẹ. Ẹ kú weekend, gbogbo ojúlówó ọmọ Yorùbá.
Kọjú sẹ́ni tó fẹ́. Ó máa wọ́
Òsì yẹ, omi jìkà òsì yẹ.
Mo máa wá òsì yẹ,
Òbí ní tìka òsì yẹ.
Ohun kan tó bá ti bá níbẹ̀.
Ṣàtìfà síwájú.
Àpàlà sí kẹ rọra bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ máa rá.
Àpàlà síkò,
Àpàlà síkò kẹ máa rá mọ́.
Help me share it, share it. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi pé ẹ kú ojúmọ́. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́sàn-án káàsán. Ẹ̀yin tẹ́ ẹ wà lóru ọ̀gànjọ́. Àsùnjí o. Igi relẹ̀ àmútìyìn èkó bí àṣà wa lẹ́kìtì wa ń gbà yìí. Ojú ò ní tì yín. Torí ojú kì í ti ọjọ́. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ojú yìí ti oṣù. Ojú ò ní tì yín. Ìràwọ̀ yìí jáde káyé pòṣé. Ẹ ní tí, ẹ ní tẹ́. Òṣùpá yìí jáde káyé yínmú lé lórí. Àríyọ̀, àríjó, àrídùnnú láyé máa ń wọ oṣù. Bẹ́ẹ̀ láyé ọ̀sẹ̀ máa fojú rẹ̀ wò yín káàkiri gbogbo ibi tẹ́ bá fẹ́ tẹ̀ yín tẹ̀. Àánú Ọlọ́run yóò dìde sínú ayé yín o. Yes. Ìyá mi Evangelist Bọ́láńlé Elizabeth. Àánú Ọlọ́run yóò máa wà lẹ́yìn yín màámi. Kólòbó òróró yín ò ní gbẹ. Bẹ́ẹ̀ ni àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò gbogbo yín pátá. Iná orí pẹpẹ yín ò ní kú. Àwọn ọ̀tá ni yóò máa jó lọ. Àbá nìkan ń dá, ìkan kan ò lè jókúta. Èrò ibi tí wọ́n rò, èrè ló já sí wọn. Ìyá mi Lé Àjàyí, you are welcome ma. You are welcome ma. Bàbá Èkìtì rí lábẹ́ igi àánú. Ọlọ́run jẹ́ n rí àánú gbà. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome ma. Bọ́láńlé owó ẹ̀yẹ tókùtà. Èrè ibi tí wọ́n gbà ó, rere ló já sí fún wa. Help me love it, share it.
Ó jẹ́ ọdún 7 sẹ́, tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti kú sílẹ̀. Wọn ìyá láyà adìyẹ, ó lọ débẹ̀ lọ́wọ́. Àjànàkú ó lè ọba tó máa fẹ́rí sọ̀rọ̀ sí jẹ́.
Bàbá mi Abíọ́dún Bọ́dúndé, you are welcome. Bàbá mi ọmọọba Abíọ́dún Grace Chapel. Ìbà ẹ̀yìn àgbààgbà. Àná tí yín ò ní gbẹ bàbá mi.
Ó jẹ́ ọdún 7 sẹ́,
Sẹ́ tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti kú sílẹ̀.
Wọn ìyá láyà adìyẹ, ó lọ débẹ̀ lọ́wọ́. Àjànàkú ó lè ọba tó máa fẹ́rí sọ̀rọ̀ sí jẹ́. Wọ́n ní láti máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọdé pẹ̀lú àgbà tó ń fẹ́ tiwọn. Àníkún owó, àníkún ọmọ, àníkún àsìkò lọ́pọ̀lọpọ̀ fún gbogbo
Bàbá mi Ṣèyí Káyọ̀dé Adébíyí, you are welcome.
Ní gbogbo Nàìjíríà,
Africa.
Títí lọ fi dé ìlú ọba. Torí pé
Tọmọdé bá máa wí Sunny Adé tòun ní. Bàbá mi Àràóyè the doctor, the Amúlùdú of Oroland, Bọ́bagúnà of Oroland, Májẹ́ ó bàjẹ́ of Oroland, kò ní burú, kò ní bàjẹ́ fún yín.
àgbàlagbà bá máa
Ìtàgbà ló ń gbé, gbàgbà ló ń bá ti sàn ní adé.
Nínú ilé tàbí lóde, nínú ẹgbẹ́ tàbí
Share it, share it. Ẹ bá mi pa àwọn èèyàn wọlé.
Má dojú
Tiwa. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò mọ̀ pé àwa là ń fìyà jẹra wa. Bẹ́ẹ̀ni.
Tó ń fẹ́ ti Sunny Adé.
Àárọ̀ náà ńlẹ̀ gbogbo wa ń tiri bọgbó lọ.
Tó ń fẹ́ ti Sunny Adé.
Tá a bá tún wí wá ní ká mórí wá ká mọ́rùn wá. Àwa dẹ̀ lákọ́kọ́ máa kéyìn ìta bí ẹran ọ̀sùn nígbà tí ìyà yẹn bá mu wá lómi ọrùn. Bàbá mi Ọlámilékan Sóbò, you are welcome. Jangirova ní epo mọ́tò yóò dáa fún yín, bàbá yìí rántí ilé. Àní bóyìnbó bá mu tí màá mú kọ́, àbí ibi táyé bá ti bá nílẹ̀ ní ti ń jẹ́. Lábẹ́ igi àánú ni mo wà.
Torí máa lù
Lórí tí
Olúwa ló lè ṣe. Ẹni tí ò lówó tí ò lẹ́wù bó bá lẹ́ni lára.
Mo lẹ́ni lẹ́yìn.
Ìgbà yìí ni mo mọ̀, àsìkò yìí ni mo gbà, ènìyàn láṣọ mi.
Ìgbà yìí ni mo mọ̀.
Àsìkò yìí ni mo gbà kéènìyàn láṣọ mi.
Ó yẹ ká máa fi yé wọn wípé.
Help me share it, help me share it, share it, share it. Fatunbi Ṣọlá, you are welcome. Share it. Ojú òní tì yín. Share it.
Wọ́n fẹ́ràn, tán bá rán, àwádìí.
Share it, share it. Àwọn onílẹ̀ yóò gbè yín. Ẹ ní mòṣì. Share it.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, èdè wọn á yá, tó bá yá, wọ́n fẹ́ràn, tán bá rán, àwádìí.
Share it.
Ẹni gbàdíyà òtòṣì.
Ó gẹ́tẹ́ láròyé. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Brọ́dà mi Sunday Adébájọ, you are welcome.
Ẹni jáwé sẹ́nu pẹ́rẹ́.
Ó wá rí bí ọ̀gbọ̀n ojú. Ìbánijà. Wọn bí mi nílẹ̀ yìí. Ojúdé bàbá ẹni kì í gbèjà ẹni o. Thank you, thank you, King Sunny Adé. You are welcome. A dúpẹ́ torí pé a pè yín pé ẹ dá wa lóhùn. Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátápátá. A kú déédéé ìwòyí. A máa bọ́ lóko ẹrú. Irọ́ lọ̀tá ń pa, èké lọ̀tá ń ṣe. Àwa la máa borí. Torí pé ìkeke òun ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló máa ń lékè. Igi pé ìran òṣì bàtà ní máa ń lékè odò. A ó borí àwọn ọ̀tá wa. Gbogbo àwọn ọ̀tá tí ò fẹ́ ìran Yorùbá fún rere, a ó borí wọn. Àti ọmọ Yorùbá fún ara rẹ̀ tí ń gbógun ti ara rẹ̀, tó rò pé Yorùbá ló ń gbógun tì, tí ò mọ̀ pé ara òun ló ń gbógun tì. Àtàwọn tó ń dáná ìgbóná mọ́ Yorùbá, Tẹ́lẹ̀ ń pera wọn ní Yorùbá. Adánilóró gbàgbé ọ̀la. Èní la rí, kò sẹ́ni tó mọ tomorrow. Ojú tó máa mọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tó mọ̀. Èní Saturday, ẹ jẹ́ á bira wa léèrè, ṣe gbogbo ọjọ́ òní láti mọ̀ tán? Ohun tó máa ṣẹlẹ̀ ní wákàtí kan síbi tá a wà yìí, ta ló mọ̀ nínú wa? Ìyá mi Olúbùnmi Abíọ́nà, you are welcome. Ẹ kú ọjọ́ mẹ́ta, màmí, ẹ ó rí àánú gbà. Ohun tó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ mi bíbẹ̀, aago 1 ti kọjá. Ohun tó máa ṣẹlẹ̀ láago 1:30, kò sẹ́ni tó mọ̀ nínú wa àfọlódùmarè, àfẹ́ adániwáyé tó mọ̀ gbogbo wa. Ohun tó máa ṣẹlẹ̀ láago 3, kò sẹ́ni tó mọ̀. Ààrẹ ni tó ń jẹun lọ́wọ́ tí ò ṣàìsàn rárá rárá rárá. Bẹ́ẹ̀ ni. Tí ò ṣàìsàn rárá, ẹni kí n mú sùúrù, ìbínú ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ti kọjá sùúrù. Tí ò ṣàìsàn ká aago 2 tó lù tó máa dágbére fáyé, kò ṣàìsàn o. Ẹni máa kú láago 3 sì ń rìn lórí ilẹ̀. Ìyẹn náà fi sọ wípé wákàtí tá a bá wà láàmọ̀. Ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn wa, kò sẹ́ni tó mọ̀. Ohun tí ó ṣẹlẹ̀ níwájú níbi tá à ń lọ, àmọ́ làwọn bàbá wa ti máa sọ wípé ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àti ìyè. Ìrìn àjò tèmi àtẹ̀yìn máa lọ tá à ní padà wálé, à ní bá wọn rìn. Ẹ ní bá wọn rìn tọmọtọmọ, èmi náà ní bá wọn rìn tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. A máa lọ rí, a sì máa bọ̀ rí láṣẹ Olódùmarè. Ìkọ́ ìkéjò lọ́nà, àbúrò ayé ó tóbi ni, ó kéré ni, kò ní kàn wá. Àwọn bàbá wa ìgbàanì sọ wípé bí òní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ló mú babaláwo ń dífá ọ̀rọ̀ ọ̀run nígbà yí àwọn bàbá wa ni nífá ọ̀rọ̀ ọ̀run. Bàbá mi Bọ́dúndé Odù Odus. Lóde òní, lóde òní, lóde òní, ojoojúmọ́ náà ń dífá, torí n tó ṣẹlẹ̀ lénìí máa yàtọ̀ sí n tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la. Èní la rí. A máa ń kọrin kan nígbà tá a wà nílé ìwé. Wọ́n ní mo ti rọ́mọ ọba tó dẹrù rí, yes, òtítọ́ ni. Mo sì tún rí ìwọ̀fà tó dọlọ́rọ̀, yes, òtítọ́ ni. Ẹṣin sá sá sá, ó kú o. Ènìyàn rìn rìn rìn, ó sọnù. Kò mà sí ohun tójú ò rí láyé, ó ní sùúrù ló láyé. Wọ́n wá tẹ̀síwájú, òní bí wọ́n bá ṣe rere. Ẹ máa bá mi parí ẹ̀ lọ, torí gbogbo wa la kọ́. Káyé ti dáyé, káyé tó dáyé dìgbòlugi lénìí. Ẹ̀já máa rántí àkókò tó bá bá wa la mọ̀. N tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, kò sẹ́ni tó yé. Ìrètí sì ń bẹ fún tálákà o. Àpadàbọ̀ rere tí ń bẹ fún tálákà, àpadàbọ̀ búburú là tọrọ fólówó. Ìyẹn olówó tó bá dúró láti ní ìwọ̀n bí tó yẹ kó dúró sí. Kí ló dé tí Yorùbá ń gbógun tira wọn? Kí ló dé tí Yorùbá rí ọ̀nà àbáyọ tó a fi sọ wípé igbó la fẹ́ lọ? Kí ló dé? Àtọkùnrin àtobìnrin wa, including all the governors, the senator, the rep, àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlú, wọ́n mọ̀ pé ìyà ń jẹ Yorùbá. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ń rẹ́ Yorùbá jẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé wọ́n ń rẹ́ Yorùbá jẹ, ṣùgbọ́n nítorí pé wọ́n jìnnà sí òdodo, torí pé àwọn náà ń jẹ nídìí ìbọ̀dàrú, kí n ṣàdákẹ́ ti tèmi, kán má rí ti tèmi wí. Mo sọ̀rọ̀ kan lánàá, mo dẹ̀ sọ, mo ọ̀rọ̀ tí mo sọ lánàá fi yé mi pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá lòye Yorùbá yé. Mi ò bú yẹn o. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá ní òye Yorùbá yé. Kì í dẹ̀ ṣe gbogbo ọmọ Yorùbá ló gbọ́ ìjìnlẹ̀ Yorùbá. Yorùbá wá ní ọ̀rọ̀ kan wà tá a fi ń múni lẹ́gọ̀ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n mo bá bẹ̀rẹ̀ bí mo ṣe parí program lánàá, Gbogbo yín lẹ rí i pé òjò ń rọ̀ lọ́wọ́. Bí mo ṣe parí program, mo ṣe ń pè, èpè ń lọ́ra yìí, message oríṣiríṣi pé ẹ torí pé mi ò ohun rere tí Oríyọmí Hamzat ti ṣe tí mi ò ṣe ló mú mi kí n máa sọ̀rọ̀ ẹ̀ láburú, ló mú kí n máa jẹ lọ sí ẹ̀ àti Àgbàlá Gabriel. Ah. Ah, Ọlọ́run ṣàánú mi. Inú mi dùn pé àwọn ọlọ́gbọ́n àtàwọn olóye wọ́n ń gbọ́ mi lánàá. Ẹ lè ẹ́bà rí mi kí n bá wọn treat topic tó yàtọ̀ sí Yorùbá Nation láyé, torí ọdún tọ́lọ́run ò pè mí sí ni. Nígbà tí case Adédoyin nílé Ifẹ̀, mo ráwọn tó ń sọ pé àwọn máa fún mi ní information, táwọn dẹ̀ máa fún mi ní owó, owó tó tówó, kí n máa bá wọn pariwo Adédoyin ò pààyàn, irọ́ ni, èké ni. Mo dẹ̀ sọ wípé ẹ má bínú sà, ẹ má bínú mà, àrán mi. Àwọn tó ń ṣe, ẹ jẹ́ kán máa ṣe lọ. Èyí tá a pè mí sí, ẹ jẹ́ kí n máa gbájúmọ́, ẹ jẹ́ kí n máa ṣe kí ni, kí n máa gbájúmọ́ lọ, torí iṣẹ́ tá a bá rán ikọ̀ kì í pa ikọ̀. Ṣùgbọ́n ikọ̀ tó bá yọ lọ yọ ojú ràn sí ń ta àpè sí, tó lọ ṣe àkẹ́gbẹ́rìn síbi tá a rán sí, ó máa kàbùkù. Mi ì dẹ̀ fẹ́ kàbùkù lọ́wọ́ Ọlọ́run. Ṣé gbọ́ mi? Mi ì fẹ́ kàbùkù lọ́wọ́ Ọlọ́run, mi ì fẹ́ kàbùkù lọ́wọ́ Ọlọ́run. Tí mo ti sọ pé mi ò ní dá wọn lóhùn, ṣùgbọ́n ó yẹ kí n ṣàlàyé fún wọn pé èmi ò tako Àgbàlá Gabriel, mi ì dẹ̀ tako Oríyọmí Hamzat. Mo lù wọ́n lọ́gọ ẹnu ni, mo kí wọn kí wọn, mo yìn wọ́n pé wọ́n kú iṣẹ́ àti ẹ̀dúpẹ́ pọ́lọ́run rán wọn, wọ́n ń ṣe é. Ṣùgbọ́n mo jẹ́ kó di mímọ̀ pé that is not the solution to the problem of Yorùbá people. Ṣé a gbọ́ mi? Ohun tí mo sọ lánàá nìyẹn, pé kì í ṣe problem, kì í ṣe solution sí problem àwa Yorùbá. Mélòó lóríyọmí Hamzat lè dá lóhùn, ló lè bá wọn pé ìpè? Mélòó làgbàlá Gabriel lè dá lóhùn? Ni mo fi wé lánàá wípé tá a bá fẹ́ pa igi lóko, ẹ má jáde láàárín, torí igi tẹ́ ẹ gé láàárín, tó bá gbóòórùn omi, á tún sọ padà. Ẹ ṣe jáwé tí gbogbo tí gbogbo. All of us know the issue, we know the solution, but àti ṣe ló ń bà wá lẹ́rù. Ọmọ Yorùbá kan fún Oríyọmí Hamzat ní gbódúdíṣọ́ ni àti Àgbàlá Gabriel ìbú wọn, ṣùgbọ́n mo jẹ́ kó di mímọ̀ pé wọ́n kú iṣẹ́, pé wọ́n tiẹ̀ gbìyànjú, wọ́n gbìyànjú, ṣùgbọ́n kì í ṣe solution. Ìyẹ́ ò ní kí ìyà Yorùbá ó ìyà tó ń jẹ Yorùbá kó dínkù, most especially ẹ̀yin àáfàá tẹ́ ń gbé mi ṣépè. Èmi ò bínú sí yín, ṣùgbọ́n mo rí pé ohun tí mo sọ ò yé yín. Ẹ̀ẹ́dẹ̀ làákàyè ò sí. Ẹ̀yin àáfàá ni o, làákàyè ò sí. Majority ẹ̀yin tẹ́ pè mí, ẹ̀yin àáfàá ni. Èmi á máa pè yín ẹ̀yin àáfàá ìgbàlódé, because in my own family I have àáfàá there, I have a friend àáfàá gidi, mo dẹ̀ ní babaláwo tó jẹ́ ọ̀rẹ́ gidi pọ́nbélé. So that is why you will never see me kí máa bú àáfàá or kí máa bú any religion. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pè mí lánàá, tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀, ó kù díẹ̀ káàtó. Tó bá yẹ pé kò kù díẹ̀ káàtó ni, kẹ́ ẹ fi ìfọkànbalẹ̀. Ìyá mi kò í mọ́mọ́, you are welcome. Ọmọlára, you are welcome. Kẹ́ ẹ fi ìfọkànbalẹ̀, kẹ́ ẹ fi gbọ́n tí mo sọ. Ẹ mọ̀ pé mi ò bú Oríyọmí Hamzat. Mo lù lọ́gọ̀ ẹnu pé yẹ́ẹ̀tì akọ iṣẹ́ ni. Mo tẹ̀ tún sọ lánàá pé ọkùnrin tí sun rárá fọkùnrin ẹgbẹ́, akọ iṣẹ́ ló ń ṣe, ṣùgbọ́n kì í ṣọ̀nà àbáyọ, kì í ṣọ̀nà àbáyọ. Tá a bá fi Oríyọmí Hamzat lẹ̀ fún sí Ìbàdàn nìkan, mi ìdárúkọ òdì old Ọ̀yọ́ State o, Ìbàdàn nìkan, pé ó yá, program yẹn máa bá lọ, kẹ́ máa bá ní àwọn èèyàn pàdé, kẹ́ máa pèpè síta, 100 ọdún lé ní kò tí ì parí ẹ̀. 100 ọdún lé ní kò tí ì parí ẹ̀.
Tó ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ ń jáde síta tẹ́lẹ̀bí ló ń pa mí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sọ pé mo béèrè mọ́tò, mo ẹ̀ ni mo béèrè mọ́tò. Ẹ mọ ọ̀nà ẹ̀gọ́ ni, ẹ mọ ọ̀nà ẹ̀gọ́ tí mo ní ọmọ Yorùbá ẹ máa ra mọ́tò fẹ́mi náà. Bí ẹ ta bá bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo jẹ́ kó di mímọ̀ fún yín, that is not the problem, the issue, the solution to the problem, we all know it. Ẹ̀yin àáfàá, táwọn àáfàá Ìlọrin bá tẹ̀ sọ wípé wọn ò ṣe Yorùbá, wọ́n dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, ibi tẹ́mi ti máa tẹ́mi ti wò wọ́n nìyẹn pé ọmọ àlè ni wọ́n. Wọ́n sọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú orúkọ Yorùbá yìí ó gbé pamọ́, ó keep identity rẹ̀. Lára ẹ̀yin àáfàá ìgbàlódé yìí láti rí kan tó sọ wípé Ìlọrin àtògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ ń pèrè àwọn dẹ̀ ń pè ní Babalágége. Gbogbo wáàsí tó ń ṣe, ó dẹ̀ ń sọ Yorùbá. Òye òye yín, mo dẹ̀ fẹ́ kó yé òye yín pé torí èní kọ́, torí ọ̀la. Kí lọ̀la èèyàn? Ọmọ ẹni lọ̀la ẹni. Ìwọ lè jẹ́ àfáà lénìí, ó tí ẹ̀rọ ti ọjọ́ ọ̀la àwọn ọmọ títí ẹ mọ́lú. Bàbá mi alára pé Israel, you are welcome, sir. Ẹ ẹ̀rọ tọjọ́ ọ̀la ọmọ yín mọ́lú. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbé ìsìlámù tẹ́ gbé lárugẹ, tẹ́ ń dáàbò bò, tẹ́ fẹ́ kí nǹkan kan ó kàn án, bó bá jẹ́ pé báyẹn ẹ̀yin kìrìsìtẹ́nì bá ṣe gbé kìrìsìtẹ́nì rò, tí ẹ fẹ́ kí nǹkan kan ó kàn án, àtẹ̀yin oníṣẹ̀ṣe, ìyà tó ń jẹ Yorùbá ò ní jẹ Yorùbá. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe gbé Yorùbá rù, ìyẹn dẹ̀ ló yẹ kẹ́ kọ́kọ́ gbèrú. Bẹ́ẹ̀ ṣe ń defend Islamic Mùsùlùmí, Islamic religion, bẹ́ẹ̀ ṣe ń defend ẹ̀, tó bá jẹ́ pé ẹ ṣe ń defend Yorùbá, tẹ́ ń defend Yorùbá pé yes, ìyà tó ń jẹ wá nínú Nàìjíríà ò ní jẹ wá, kò sẹ́ni tó máa jáde síta pé Yorùbá ẹ jẹ́ á lọ. Gbogbo yín lẹ́dẹ̀ mọ̀, gbogbo ẹ̀yin àáfàá ìgbàlódé yìí, gbogbo yín lẹ mọ̀. Àwa ti gbé dáadáa láàrin wọn. Mo lè sọ̀tà Agége, mo lè sọ̀tà Ìdí Àràbà, ṣe gbọ́ mi? Mo lè sọ̀tà Ọkọ́ta, mo tún lè sọ̀tà Ìkọ̀tún Ègbè, níbi tí àwọn àáfàá àwọn Fúlàní pọ̀ sí ní Èkó. Abarago ni mi ò dérí, ṣùgbọ́n mo lé ọ̀rọ̀ tó sọ fún mi ń pẹ̀ dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ ní Agége, tó ṣẹlẹ̀ ní Ìdí Àràbà, tó ṣẹlẹ̀ ní Ọkọ́ta, tó ṣẹlẹ̀ ní Ìkọ̀tún Ègbè, òun náà ni ó máa ṣẹlẹ̀ ní gbogbo bẹ̀. Ní Ìdí Àràbà, mọ́ṣáláṣí Yorùbá rèé, mọ́ṣáláṣí àwọn Fúlàní àtàwùsá rèé. Wọn ò lè ẹ́fà gbà kọ́mọ Yorùbá, ìmáàmù Yorùbá kó ṣáájú wọn nínú ìrun. Àbí ṣé Kùránì ọ̀tọ̀ lé ẹ̀yin àfáà Yorùbá lẹ́kẹ́? Ṣé Kùránì tí Yorùbá yàtọ̀ sí ti Fúlàní, ó yàtọ̀ sí tàwọn Haúsá? Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ wọn lókè ọ̀yá lọ́hùn, wọn bí yín dákẹ́ ní ìmáàmù níyín, kẹwàá lẹ fẹ́ kẹwàá lẹ ẹ̀dá ẹ̀kọ́ mọ́ṣáláṣí titi yín lọ́tọ̀ pé mọ́ṣáláṣí ti Yorùbá rèé, mọ́ṣáláṣí ti Fúlàní rèé. Kí ló dé? Ohun tó yẹ ká gbèrú, ká kọ́kọ́ gbára wa ná. Mo ti sọ náà sọ ọ̀rọ̀ mi rí, tí o bá ní òmìnira, ò ní ẹ̀sìn. Tí ènìyàn bá ní òmìnira ló máa ní ẹ̀sìn, ló máa ní kọ́ṣọ̀. Kí ló dé tá àkọ́kọ́ káràmásìkí ká dìvẹ́ǹdì orísun wa? Ọlọ́run ò dẹ̀ ṣàṣìṣe láti dá èmi àtẹ̀yìn ní Yorùbá, ṣùgbọ́n àwọn kan wá ń wá, wọ́n wá ń fi Yorùbá yẹn, wọ́n wá fi ń gàn wá. Ọ̀pọ̀lọpọ̀ wa wá bẹ̀rẹ̀ sí ń kábàámọ̀ pé nbámọ̀ kí n má ti yà ní Yorùbá. Bẹ́ẹ̀ dé Agége, mọ́ṣáláṣí Yorùbá ẹ máa bá lọ́tọ̀, mọ́ṣáláṣí àwọn Fúlàní ẹ máa bá lọ́tọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ lọ sí Ọkọ́ta náà, the same thing. Bẹ́ẹ̀ lọ sí Ìkọ̀tún, the same thing. Mo gbé ní Ìkọ̀tún General Mosque dáadáa.
Bó dẹ̀ gbé ní ti Ìjẹ̀ṣà Tẹ̀dó dáadáa. Àfi tí òjò bá pa Fúlàní, bí òjò ń rọ̀ lọ́wọ́, àwọn tó ń kiri tán kiri ẹni káàkiri ẹ náà máa fi yà sínú mọ́ṣáláṣí. Wọn àdẹ̀ ní kírun bẹ̀, wọn à ní kírun bẹ̀. Àwọn tẹ́ bá rí ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, wọn á dé láwáǹsì níbi tí mọ́ṣáláṣí wọn wà kán tó kírun. Ṣé Kùránì tẹ́ ń ké ṣó yàtọ̀ síra wọn? Wọ́n ti ń sọ fún yín wípé ẹ̀yin àtẹ̀wọ̀n yìí ṣe kan. Bó kéwú ọmọ Yorùbá, kó kírun kí iwájú orí ẹ kó dúdú, Fúlàní ò rí ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Káàfèrí náà máa ń pè yín, torí pé ẹ̀yin ò dú ẹ̀ẹ́dú èèyàn lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń dùn. N tó fẹ́ gbè sínú yín nìyẹn. Kí ló dé tá a kọ́kọ́ dìde kágbára wa kò nínú ìgbèkùn? Ah, ta ni ẹ? Níbo ló ti wá tó ń bú Afsad Oríyọmí? Afsad Oríyọmí ti wà lórí Facebook kí wọ́n tó dé. Èmi ò bú Afsad, mi ò bú Oríyọmí, mi ò bú Oríyọmí, mi ò bú Oríyọmí. Iṣẹ́ tọ́lọ́run náà ló ń ṣe, ohun tó gbàgbọ́ nínú ẹ̀ ló ń ṣe, ọ̀nà tó mọ̀ ló ń tọ̀. Mi ò dẹ̀ bú Àgbàlá Gabriel àtọ̀. Gbogbo àwọn tó jáde síta tó ń sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel pé bàbá Èkìtì, kí lórí sí Àgbàlá Gabriel àti n tó ṣẹlẹ̀ láàrin òun àti Oríyọmí, mo ní kò kàn mí. N tó máa ṣe Yorùbá tèmi lóore tí Yorùbá máa fi bọ́kò nínú ìgbèkùn ló kàn mí. Anything about religion kò kàn mí. I don't want to have issue with any religion matters, torí pé àrán mi, ṣùgbọ́n ilé ìta àrán mi lélẹ̀ tí Oríyọmí gan mọ̀ pé ọ̀nà àbáyọ, ṣùgbọ́n torí pé Oríyọmí ń ṣiṣẹ́ wó lóṣèlú. Àgbàlá Gabriel mọ̀, ṣùgbọ́n kò fẹ́ kí ìjọba wá ti ṣọ́ọ̀ṣì òun pa. And I did not blame them, but mo kàn jẹ́ káwa ènìyàn ó mọ̀ pé that is not the solution to the problem. Pé ogun tó ń jà wá kì í ṣe ká jáde lénìí, ẹ àwa bíi 10 alọ́tò sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, àwa bíi 10 again àtúgbéra ó di Àgídìgbò. Kò lè solve problem wa, kò lè solve problem Yorùbá. Bàbá mi Rótìmí Àjàyí, you are welcome. Kò lè solve problem wa at all. Ohun tó ń pè ní Yorùbá yẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tá a gbàgbọ́ pé gbogbo wa pápátá Yorùbá, òun ló yẹ ká kọ́kọ́ defend. Ẹ má gbàgbé káwọn bàbá wa, àwọn bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa ńlá wa kán tó mú ìgbàgbọ́ Christianity wọlé, kán tó mú Mùsùlùmí wọlé, wọ́n máa ń ṣayé wọn. Ọlọ́run máa mọ̀ wọ́n. Mo dẹ̀ máa ń sọ wípé tí Ọlọ́run ò bá fẹ́ kán mú ìgbàgbọ́ wá sí Áfíríkà, Ọlọ́run ò ní gbà láàyè. Ọlọ́run tó gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta láàyè. Let me tell you one thing, as a Yorùbá, are we have freedom? No, we did not have freedom. Àfi tá a bá máa tara wa. Fúlàní, tẹ bá gbọ́n tí El-Rufai sọ kí Tinubu kó tó sọ àtinubu yìí ni pé àwọn ti make agreement pẹ̀lú Tinubu pé ó gbẹ́dọ̀ sọ yo Nàìjíríà di Islamic country. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ Mùsùlùmí lẹ́yìn sọ pé ọpẹ́ ọpẹ́ o, ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé the Fulanis did not recognize a Yorùbá man kankan as a real Muslim. Ẹ̀yin tẹ́ jẹ́ àfà, wọn kà yín kún. That is why we see them tó fi ní mọ́ṣáláṣí títí wọn lọ́tọ̀. That is why you see them tó fi ń lóhun gbogbo títí wọn lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni tí Yorùbá bá yan ìmáàmù, wọn á yan ìmáàmù títí wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá lọ sọ́dún nígbà ọdún iléyá pé ẹ fẹ́ ṣe kínní, wọ́n á mú ọjọ́ títí wọn, wọ́n á mú ọjọ́ títí wọn, ẹ̀yin náà máa mú ọjọ́ títí yín. So it show that we are not one.
And they did not recognize you as a Muslim. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn aláṣẹ lórí yín. Wọ́n fẹ́ kọ́ yín bó ṣe ń pààyàn. Wọ́n fẹ́ kọ́ yín pé tẹ́yìn náà bẹ́yìn náà bá ṣe pààyàn tó lè ṣe máa ń ládá lọ́dọ̀ Ọlọ́run. Tí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ wípé ẹni bá fi idà pààyàn, pé idà náà la máa fi pa. So the way you defend Islamic is good, but ẹ̀hún tó yẹ ká ẹ kọ́kọ́ defend òun náà ni ìjẹ́ Yorùbá wa. Ìjẹ́ Yorùbá wa láyé àtijọ́, nígbà táwa èyí wà ní kékeré, a máa ń sá wọlé àáfàá tá a gbà wá nígbà tí ẹ̀yin alákatakítí ẹ̀sìn ò tí ì bẹ̀rẹ̀. Bọ́n máa ṣọdún iléyá, gbogbo wa la jọ ń ṣe é. Bọ́n ṣe ti Kìrìsìtẹ́nì, gbogbo wa ni. Bólógùn bọ̀gún, gbogbo wa la jọ ń bọ́. Bọ́lọ́yà ń ṣe títí ẹ̀, gbogbo wa náà ni. Torí pé ìjẹ́ Yorùbá wa ló ṣe àkọ́kọ́. Kí ló dé tá a ò lè defend orílẹ̀-èdè wa, the Yorùbás, tẹ́lẹ̀ ń kó wa mẹ́rẹ̀ lọ, tí ìpọ́njú dẹ̀ ń rá bàbà lórílẹ̀-èdè títí wa, tí ìpọ́njú gba gbogbo ilẹ̀ wa kíkan, tọ́pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ àdòǹkìá? Ṣùgbọ́n tó bá jẹ́ tọ̀rọ̀ tẹ́lẹ̀ sí dé, ẹ múra kankankankankankankan bíi pé ẹ̀yin gangan gangan ni àkọ́bí Muhammadu, bíi pé ẹ̀yin làkọ́bí Muhammed, àbí bíi pé ẹ̀yin làbí gbẹ̀yìn Muhammed. Ẹ ti gbàgbé pé wọ́n wá mú ẹ̀sìn yẹn wá bá àwọn baba ńlá baba wa ni. Mi ò condemn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo àtẹ̀yin àfà. It's good. That is the way you believe to serve God, and it's good. I cannot force my own to you. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà ò lè force ìdí tiẹ̀ sí mi lọ́rùn. Ṣùgbọ́n ilé tó ṣe kókó tó yẹ ká kọ́kọ́ defend òun ni ìjẹ́ Yorùbá wa. Without our freedom, we don't have religion. A lẹ́sìn, ṣe gbọ́ mi? A ní ẹ̀sìn, a lẹ́sìn o. Tó bá jẹ́ pé lóòótọ́ là ń sin Ọlọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn àfáà lẹ́ ń jíṣẹ́ Ọlọ́run, òmìnira lẹ́yọ kẹ́kọ̀ọ́ kọ́kọ́ fáwọn ènìyàn. Ẹ̀yin àfáà tẹ̀ ń attack, táwọn máa rí ẹ, wọ́n máa dì pẹ̀lú ẹ. It is up to that. Ṣé ẹ gbàgbọ́ yẹ Yorùbá ni? Ṣé Oríyọmí ló ní ká ẹja fóun? Oríyọmí gan ò lè sọ pé òun ò mọ̀ pé ọ̀nà àbáyọ kan tá a ní ní kí Yorùbá lórílẹ̀‐èdè títí wọn, ká ní orílẹ̀-èdè. Mo gbọ́ nínú fídíò ẹ̀ kan, ó ní òun wà ní Mẹ́kà, wọ́n ti fẹ́ pé òun pàálé pé àgídìgbò ti kún fún àwọn ènìyàn. Mélòó ló fẹ́ dá lóun nù wọn? When we have another way to solve the problem easily, tí ò ní ní gbogbo wa lára. Lóòótọ́ ni gbogbo wa ò lè lówó bákan, ṣùgbọ́n tí gbogbo wa bá ní àlàáfíà bákan, a ní jowú ara wa, a dẹ̀ lè máa fi rọrùn ṣe ẹ̀sìn tá a fẹ́ sìn. So I want you to think twice. Ẹ jẹ́ àkọ́kọ́ defend ilẹ̀ Yorùbá náà kẹ́ tó máa defend Islamic. Wọ́n gbọ́n, Muhammed gbọ́n, ó gbọ́n, ó pèsè ọjọ́ ọ̀la lẹ̀ fún ìran tó ti jáde. Muhammed gbọ́n, ó ṣètò ọjọ́ ọ̀la lẹ̀ fún ìran tó ti jáde tó jẹ́ pé ebi ò ní pa wọ́n, wọn ò ní jìyà, wọn ò ní tọrọ jẹ. Ó gbọ́n. Ara ọgbọ́n tó gbọ́n ló fi dá ní Mẹ́kà àti Mẹ̀dínà fi wà. Gbogbo àgbáyé ló lọ ń dá àjọ àdá ìkó sí Mẹ̀dínà. Gbogbo wa la fẹ́ di ájì, la fẹ́ lọ sí ájì, la fẹ́ lọ sí Mẹ́kà. Owó ńláńlá ni, owó ribiribiribi ni, ẹ̀ẹ̀meye millions, billions of naira tọmọ Yorùbá ń kó lọ sí ẹ tó ń kó lọ sí Mẹ́kà lọ́dọọdún. Ká má wàá sọ ti gbogbo àgbáyé, ká má wàá sọ ti gbogbo àgbáyé, ká má wàá sọ ti gbogbo àgbáyé. Kó yẹ kó yé wa dáadáa.
Àwọn yẹn ti ṣètò ohun tó dára lẹ̀ fáwọn ọmọ wọn. Bóyá billions of dollars náà máa pa ní every year tẹ́tẹ̀ ń ná lérí àwọn ọmọ wọn, tán ná lérí ìlú. That is why they have good hospital, they have good road. That is why you see them have good security. That is why you see everybody want to work in Mecca. Àìmọye ọmọ Yorùbá tó jẹ́ pé Mecca àti Medina yẹn náà ti ṣiṣẹ́, tó ti sọ bẹ̀ dílé. Muhammed ti pèsè nǹkan lẹ̀dí wọn tó jẹ́ pé gbogbo àgbáyé ní ó máa ṣe kíni, ní ó máa forí balẹ̀ fún wọn. Go to Israel too, billions of dollars àjọ àdá èkó tọmọ Yorùbá lọ ń dá lọ bẹ̀lẹ́ everyday. Àwọn kan tẹ̀ tí wá ṣe lóde òní, wọn láwọn kó àwọn èèyàn lọ sí Israel, bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe kó èèyàn lọ Mẹ́kà. The Israel collect billions of naira lọ́wọ́ ọmọ Yorùbá every good year. Ìyẹn ò tiẹ̀ wá ní ọjọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n máa lọ bó ṣe wù wọ́n. Ṣé wọn lè wá máa wá sọ́dọ̀ wa náà ni? Wáyé tá a wọ òfin pèsè ọjọ́ ọ̀la tó dára lẹ̀ di àwọn ọmọ wa ni mo fi ń sọ. Mo ṣe jẹ́ pé Saudi Arabia ní Islamic ti wá, Yorùbá produce àfà, sheikh, imam ju Saudi Arabia lọ. The Yorùbá produce pastor, bishop, reverend, evangelist, apostle ju Israel lọ. Kí ló dé tá a lè defend ilẹ̀ wa? Ilẹ̀ wa, kí ló dé? Ohun tó sọnù lọ́wọ́ wa, kí ló dé tá a lè gbà padà? Israẹli mọ̀ pé nǹkan kan sọnù lọ́wọ́ wọn, pé wọ́n lùsì ògo wọn, wọ́n gba ògo wọn padà. Gbogbo àkọọ́lẹ̀ tán kọ́lẹ̀, tẹ́ bá rí tí Israẹli jagun lẹ́nìí, àkọọ́lẹ̀ tán ti kọ́lẹ̀ pé ilẹ̀ yìí ẹ̀yin lẹ ní, làwọn fi ń gba nǹkan wọn padà lénìí. Kí ló dé táwa Yorùbá, èyí tó yẹ ká defend, à defend ẹ̀? Ohun tí ò yẹ ká defend là ń defend. We defend what did not belong to us. We defend what we did not know the beginning. We defend what we Yoruba that we did not know the beginning. But eléyìí tá a mọ ìbẹ̀rẹ̀, tá a mọ ìbẹ̀rẹ̀, tó jẹ́ pé orísun wa ni, ibẹ̀ láti sún jáde. We refuse to defend it. Mi ò sọ̀rọ̀ nípa ẹ̀sìn àbáláyé. Mi ò sọ̀rọ̀ pé ẹ gbọ́dọ̀ di babaláwo, ẹ gbọ́dọ̀ di oníṣègùn. Ilẹ̀ ẹni, Yorùbá sọ wípé orísun ẹni lòòṣà ẹni, orísun ẹni lòòṣà ẹni. Orísun tá a ti jáde, tọ́lọ́run ti ní ká jáde rèé ní Yorùbá. Kí ló dé tá a lè pakúrú mọ́ ká ohun tó máa ná wa, ká gbà á, ká rọ̀gbà ti ilẹ̀ wa, pé wọ́n ti kó wa ní ìgbèkùn? Ísírẹ́lì wípé àwa ó ṣe máa kọrin Olúwa ní ilẹ̀ àjòjì. Wọ́n dìde fún òmìnira wọn. Kí ló dé tí àwa náà lè dìde? Nígbà tí Ísírẹ́lì dìde fún òmìnira wọn, ẹ̀tọ́ wọn wọ́n gbà padà. So don't attack me. I did not condemn Oríyọmí and I did not condemn Àgbàlá Gabriel. Èmi lù wọ́n lọ́gọ̀ lọ́gọ̀ ẹnu, ṣùgbọ́n mò ń sọ fún yín pé ìyẹn ò tẹ́ ìṣòro Yorùbá, kò tẹ́ ìṣòro Yorùbá o. Ṣé ló yẹ kájọ dìde, kájọ gba Yorùbá kò nínú ìgbèkùn? Torí pé Yorùbá ti sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wá kiri. Ọmọ Yorùbá a ti sọ ohun tó dára nù, ìyẹn wá fún ọ̀tá ní orí ọ̀fẹ́ láti máa lépa wá kiri. Until we get out nínú Nàìjíríà, tá a sọ wípé enough is enough, ó dìgbà yẹ ká tó ní ẹ̀sìn, ó dìgbà yẹ ká tó ní ẹ̀sìn. Go to the history. Nígbà yí àwọn bàbá wa, ẹ̀sìn Islam mọ̀ dùn o, ẹ̀sìn Kìrìsìtẹ́nì mọ̀ dùn o, ẹ̀sìn àbáláyé mọ̀ dùn o. Ìdílé wo la máa dé ní ilẹ̀ Yorùbá tá à ní bá mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ̀, tó dẹ̀ ń ṣe papọ̀, tálàáfíà dẹ̀ ń jọba?
Tí ò sí gbọ́n mi sí omi òtó tó wà lóde òní. Ṣùgbọ́n nígbà táwa alágbọ́ àgbọ́ya tí ẹ̀sìn tá a dé ṣíra babababababa ro kókókókókókó ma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  ṣe rere ntẹ́yìn gan mọ̀ túmọ̀ ẹ̀, ẹ̀ fi ń tú ọmọ Yorùbá jẹ́. Àbọ̀ sínú ìgbèkùn ẹ̀sìn ó tó yẹ ká máa ó ní ẹ wá sílé Olúwa pẹ̀lú inú dídùn. Ẹ wá sọ wá di ẹni tó ń wá sílé Olúwa pẹ̀lú ó tí mò ń sọ ni pé ẹja dìvẹ́ndì ilẹ̀ wa, ẹja gba orílẹ̀-èdè wa inú ìgbèkùn táwọn bàbá wa kó wa wọ̀ nínú 1914 olómú èdè àìyedè wá. Bá a ṣe ń dìvẹ́ndì ẹ̀sìn, ẹja dìvẹ́ndì ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí mùsùlùmí orí ìgbàgbọ́ pé ìkan ni wá. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ àti mùsùlùmí kórí ẹlẹ́sìn àbáyé pé Yorùbá ní gbogbo wa. Ẹ já gbalẹ̀ wa ná. Gbáyẹlẹ máa mọ̀ pé ẹ̀sìn dùn sìn. Inú ìnira lọ̀pọ̀lọpọ̀ wa nínú wa, lọ̀pọ̀lọpọ̀ nínú wa ti ń ṣe ẹ̀sìn lénìí. Tí ò bá jẹ́ nínú ìnira, bó o ní pásọ̀ àṣẹ máa gérí èèyàn tá máa rì mọ́lẹ̀ tá ló fi ń ṣe awórò. Tí ò bá jẹ́ nínú ìnira, bó o la ṣe máa bá orí èèyàn lọ́wọ́ àáfàá tá ló ń fẹ́ fi gún ọṣẹ ọ̀rọ̀, torí pé à ń sìn nínú ìnira ni. Ohun tó Ọlọ́run dẹ̀ dá sínú ilẹ̀ Yorùbá, bá àṣògùn owó, a máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Bá àṣògùn owó, ìjọ tí mo dé Olúmọ̀rọ̀ kí mo wá rí àwọn òyìnbó tó ń wò ó, tó ń bí àwọn kan ṣe ń rọ̀ làwọn kan ń gòkè. Àìmọye ohun tá a lè sọ dìran wò ká má máa fi gbá àwọn òyìnbó, but we refuse to do it torí pé a ṣetán láti defend nta ni, a dẹ̀ ṣetán láti gbé nta Ọlọ́run tọ́lọ́run ọba mi fún wa láti gbé lárugẹ. Orísun ẹni làkọ́kọ́ ẹni, orísun wa ní kẹ́ ẹ jẹ́ ká rọ̀gbà yìí ká gbà kó lọ́wọ́ àwọn amúnisìn. Orísun Yorùbá ló yẹ kẹ́ ká gbàgbà o. Òun gangan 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 lọ́nà àbáyọ. Òun gangan gangan ló lè fún ìran Yorùbá ní ìsinmi, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ ìsinmi fún ọkàn wa. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn o. Ọ̀nà àbáyọ kan òun náà ní orílẹ̀-èdè wa, the only solution. Kí n dá ṣọ́ọ̀ṣì ńlẹ̀ lẹ́ni, kí n máa fojoojúmọ́ ṣe deliverance, òun kọ́ ni solution ogun tó ń jà wá. Deliverance yìí a fi ń tanra wa jẹ ni, a fi ń tanra wa jẹ ni. Àti rẹni tó wáṣẹ́ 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 tí ì ṣe méjì, tí ì ṣe mẹ́ta, tọ́rẹ́ ẹ̀ kan wálé pé ọ̀rẹ́, kí ló ṣe ẹ̀? Ìgbà tá a wáṣẹ́ tá a rí òun náà, ó sókè, má wọrí, ó dẹ̀ bá ṣètò.
Ẹ má bínú, àwọn alágbára ló dán agbára wọn wò. Ó lágbára, ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìde, ká defend tó yẹ ká defend. Orílẹ̀-èdè wa, ilẹ̀ wa ló yẹ ká defend. Ọmọ Yorùbá, religion wa kọ́ ló yẹ ká defend. Religion wa kọ́ ló yẹ ká defend. Orísun wa ló yẹ ká defend. Tó bá jẹ́ pé bí gbogbo wa ṣe jáde síta, àfáà ni mí, pásítọ̀ ni mí, àfáà ni mí, reverend ni mí, sheik ni mí, lóńdó ni, lẹ́kìtì ni, ní Kwara ni, tó fi dé Ọ̀ṣun, tó fi dé Ògùn, tó fi dé Ọ̀yọ́, tó fi dé Èkó, gbogbo àrà tí àwọn Fúlàní fi wá dà, ìwọ̀n ní rí wa fi dà. Ẹjá dìde, ẹjá dìde, ẹjá dìde. Ọ̀nà àbáyọ kan tó kù fún wa nìyẹn, the only way to the solution. Onímọ̀ fi sọ wípé ìròyìn ayọ̀ tí bàbá Akíntóyè mú wá bá wa àtolóyè Sunday Igboho, ṣé ló yẹ kí gbogbo wa jọ embrace ẹ̀, torí pé a ti ń wá ẹni, a ti ń wá ẹni, a ti ń wá ẹni tó máa ṣerú ẹ̀ tipẹ́tipẹ́. Nígbà kan rí ní àgbáyé, tí wọ́n bá ti dárúkọ Nàìjíríà, wọ́n á dárúkọ India. Wọ́n pè wọ́n ní third world country, àbí? Lénìí, ṣé wọ́n lè dárúkọ níbi tí wọ́n bá ti ń dárúkọ India, ṣe náà rí Nàìjíríà dárúkọ? No. Àìmọye ṣe last year ní 2021, over 100 doctors ní Nàìjíríà wa ń bí báyìí náà sá lọ sí India. Ojú òde tì wá. Níbi tí India ti gbé nǹkan rẹ̀ ṣe, religion làwa ń defend. Níbi tí India ti ń ṣe ohun tó yẹ pé ó dára, tó máa gbé àwọn ọmọ wọn, tó máa ṣoore fún wọn lẹ́yìn ìwà ọ̀la, tó ti ń gbé ṣe lójoojúmọ́, religion làwa ń pariwo ẹ̀. Láyé ìgbà táwa bẹ̀rẹ̀, tẹ́ bá ti ní service ọjọ́ Sunday, ó tún di ọjọ́ Tuesday. Lẹ́yìn ọjọ́ Tuesday, ó tún di Sunday. But lẹ́nìí, ọjọ́ Sunday gan, wọ́n máa ní service mẹ́ta. Owó ni. Tó bá tún di Monday, wọ́n á ní ìpàdé àdúrà. Ọjọ́ Tuesday, revival hours. Ọjọ́ Wednesday, ìpàdé àdúrà. Tó bá tún di Thursday, Bible study, àbí Friday, vigil. Tó bá tún di Sunday, ìpalẹ̀mọ́ ìsinmi. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, bí a ti ń gbàdúrà ọ̀hún tó, ẹ má jà tanra wa jẹ, bẹ́ẹ̀ lógún pọ̀ sí nínú ayé wa. Bí a ti ń gbàdúrà ọ̀hún tó, bẹ́ẹ̀ náà fi kọ̀tínà àwọn ìyà fún ọmọ Yorùbá torí kálukú ń gbé. Tẹ́ bá rí ọmọ, mo ti sọ fún yín, tẹ́ bá ti rí irun funfun lórí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lénìí, kì í ṣọjọ́ orí, ìyà ni, ìpọ́njú ni. Ẹni tí ò yẹ kó ní irun funfun lórí, ó ti ní. Tẹ́ bá rí àjẹbí, ẹ mọ̀ pé wọ́n jẹ́ bí eléyìí ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ irun funfun tẹ́ ẹ̀ rí lórí lẹ́nìí, ìyà ni, ìyà, ìpọ́njú, torí ohun tó jù wọ́n lọ, wọ́n ti gbélé wọn lórí. Ẹrù tó ju tọmọ Yorùbá, tó ju ọjọ́ orí wọn lọ, Nàìjíríà ti gbélé wa lórí, torí pé wọn ò fẹ́ ká bọ́ nínú ìpọ́njú, wọn ò fẹ́ ká rójú ráyè ṣe ayé wa. That is why we see all of us defend religion. Àwọn dẹ̀dẹ̀ torí ẹ̀ ń defend religion, wọn àrí títí yín wò. Àfa wa ni, ṣéwù wa ni, òun gun mọ́tò tó wù ú, àgbà lọ́wọ́ mẹ́rin ní ọlọ́ ní majority of them. Mi ní gbogbo wọn o. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró déédéé, tó dẹ̀ ń fẹ́ òmìnira, tó mọ̀ wípé ọ̀nà àbáyọ tára máa fi tú Yorùbá ni pé kí Yorùbá ó dá dúró, ká ní òmìnira títí wa. Mi ìfẹ́ dárúkọ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn wà bẹ́ẹ̀. Nígbà táwa ń pariwo ìṣọ́ òru lọ́sàn-án, ìṣọ́ òru lọ́lẹ́, à ń lọ sí yídì ni, à ń lọ ṣáké aṣámú ni, làwọn yẹn ń pètèpèrò bí ọjọ́ ọ̀la wọn ṣe máa dára. Ìdí àti fi wálẹ̀ sẹ́yìn rẹpẹtẹ. China ti gbàgbé wa sẹ́yìn.
Ìtìjú ńlá ni tán fi wá yáwó lọ́wọ́ China. Ìtìjú ńlá ni, torí ń tà wá ní China ò ní. Ìtìjú ńlá ni kí Nàìjíríà lọ máa bẹ̀bẹ̀ ní Paris pé wọ́n fẹ́ yá owó, nígbà tó jẹ́ pé ń tó yẹ ká ṣe àṣe, ń tó yẹ ká gbára wa àgbára wa. We defend religion, èyí tó yẹ ká fi defend ilẹ̀ wa. Ẹ gbọ́n ná, ṣé gbogbo àwọn tó ké polúwa Olúwa yìí, táwọn wò gẹ́gẹ́ bí pásítọ̀, táwọn wò gẹ́gẹ́ bí àáfàá wa, nínú Ọlọ́run dùn sí náà ṣèfẹ́ Ọlọ́run, náà wá àlàáfíà fẹ́yìn ọmọ aráàlú? Ẹ gbọ́ mi, ṣé gbogbo àwọn pásítọ̀ wa, ṣèyíkì wa, bíṣọ̀bù wa, dàdání wa, ṣéwù wa nínú Ọlọ́run dùn sí náà ṣèfẹ́ Ọlọ́run, lọ́lọ́run dẹ̀ ń gbọ́ títí wọn? Kí ló dé tá à ń tanra wa jẹ? Kí ló dé tá à ń tanra wa jẹ? Àwọn tó ṣíwájú wọn ò fẹ́ ká gbọ́n. Àwọn tó ṣíwájú wọn ò fẹ́ ká ríran. Àwọn tó ṣíwájú wọn ò fẹ́ kójú wa ó là. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ kétí wa ó là, torí pé mọ̀ kétí ojú wa bá ti là, mùmú ọ̀dẹ̀ gọ̀ǹgọ̀sù bọ́n ṣe ń rí wa lò, wọ́n ní rí wa lò mọ́. Lajú ẹ, ọmọ Yorùbá. This is not the time to defend religion. Ẹ fi Oríyọmí Hamzat lẹ̀, fi Àgbàlá Gabriel lẹ̀. Wọ́n mọ̀ pé mi ò bú wọn, mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu ni pé nǹkan ṣe ń tó dára ni, ṣùgbọ́n kò lè mú òpin bá ìyà tó ń jẹ Yorùbá ni mo fi sọ lánàá. Kí Oríyọmí àti Àgbàlá Gabriel pẹ̀lú iṣẹ́ rere tó ń ṣe, bọ́n láwọn fẹ́ treat Ìbàdàn, 30 ọdún lè ní wọn àti retreat, wọn àti lè settle ẹ̀. Bóyá lẹ mọ̀ pé ọ̀tọ̀ ní container ìyà, ọ̀tọ̀ ní rehearsal ìyà, ọ̀tọ̀ ní yunifásitì ìyà, ọ̀tọ̀ ní graduate ìyà, ọ̀tọ̀ ní PhD ìyà. Òun la wà lọ́wọ́lọ́wọ́, ìyà tó ti gba professor. Ẹja gbalẹ̀ wa, ẹja ṣèpínyà láàrin àwọn akóniṣẹ́rú, láàrin àwọn tí ò fẹ́ Yorùbá fúnre. Ẹja ṣèpínyà ká kúrò lọ́dọ̀ àwọn tí ò fẹ́ wa fúnre. Ẹ̀bá já ṣèpínyà lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń fayé wa ta káìtì ni. The only way to the problem of Yorùbás òní ká ní orílẹ̀-èdè wa padà. Ọ̀nà àbáyọ ọyọ kan tó kù nìyẹn. Bí ènìyàn kan bá sọ fún yín pé òun fẹ́ digbá, òun fẹ́ di kòkó bàbá aṣáṣùn, irọ́ náà ń pa. Bí ẹlẹ́ ti gbọ́, Yẹ̀rímà ti sọ̀rọ̀ pé wọn gbọ́dọ̀ pa wọn Boko Haram o, èèyàn ń làwọn o. Ẹ̀mí iye ẹ̀mí tí Boko Haram ti pa o. 2018, let me start it from 2022, kí Buhari tó gbéjọba lẹ̀, ó léye figure tá a kà o. Ká má wàá sọ 2021 dé 2022, 20 dé 2019, látòrí 2015, ó léye figure tí Boko Haram ti pa. Èyí tí Buhari dẹ̀ tánà capture, Buhari dà wọ́n sínú army, ó dà wọ́n sínú ọlọ́pàá. Yẹ̀rìmà wá jáde lénìí, abẹ́ ẹ̀ tí ì gbọ́, Yẹ̀rìmà ti plead fún wọn pé kí gọ́ọ̀mẹ̀ntì má pa wọ́n, kán free wọn, èèyàn ń lòun ni wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Show you that we are not one. Sunday Igboho pààyàn o, ọmọ májàsọ́lá, olóyè Ìgbòho pààyàn, òòṣà ò pààyàn o. Àbẹ́ ẹ bá bọn lọ́wọ́ ẹ̀ ni? Ṣé wọ́n sọ fún yín pé ó pààyàn ni? Wọ́n wá pààyàn sílé ẹ̀ ni? Torí pé ó jáde pé ẹ má pa àwọn èèyàn mi mọ́ ní Buhari fi ń wọ́ ẹ̀mí ẹ̀ láti pa. Náà kó almost 300 soldiers DSS náà kó lọlé ẹ̀ pé tẹ́ bá ti gba ẹ pádànù. Ṣé ó rò pé òun nìkan ló ń lẹ́nu ni? Òun nìkan ló ń jẹ́ ògbójú, àbí òun nìkan ló ń mọ̀rọ̀ sọ? Òun nìkan ló láyà nínú Yorùbá? Kó pààyàn o. Boko Haram tó ń pààyàn bí ẹni pẹran, The Nigeria government did not declare them as a terrorist o. Wọ́n declare àwọn as a wọ́n declare àwọn wanted o. To show you that we are not one. Kí ló dé tí ibi tí wọn ti fẹ́ Yorùbá, tí Yorùbá fẹ́ máa dárí ń bẹ̀? Kí ló dé níbi tí wọn ò ti fẹ́ wa, tá fẹ́ máa kọ́ ní àgídìgbò ń bẹ̀? Táwa náà dẹ̀ mọ̀ pé wọn ò fẹ́ wa ń bí báyìí. A mọ̀ pé wọn ò fẹ́ wa o. Wọ́n ti ń sọ fún wa pé ilẹ̀ wa àwọn làwọn ní o. Ṣé ó dìgbà tán bá tá a bá sùn tán bò wá mọ́lẹ̀ lójijì, tí Yorùbá bá gba orílẹ̀-èdè wa? Wọ́n sọ wípé Mùsùlùmí ò ní sí mọ́, wọ́n sọ wípé Kìrìsìtẹ́nì ò ní sí mọ́, wọ́n á dẹ̀ sọ pé ìṣẹ̀ṣe ò ní sí mọ́. Nígbà tá lórí ọ̀fẹ́ tá à ń bá bàbá Akíntóyè sọ̀rọ̀, bàbá ní ohunkóhun tá a bá fẹ́ ṣe, ká kó mẹ́tẹ̀ẹ̀ta yẹ gẹ́gẹ́ bí number one: ìgbàgbọ́, Mùsùlùmí àti àbáláyé. Bó bá jẹ́ ipò lẹ́fẹ́ yàn, ẹ jẹ́ kí mẹ́tẹ̀ẹ̀ta wà ńbẹ̀. Tó bá jẹ́ àdúrà lẹ́fẹ́ ṣe, ẹ jẹ́ kí mẹ́tẹ̀ẹ̀ta ó ṣàdúrà, torí mẹ́tẹ̀ẹ̀ta ti wọnú ara wa. Kẹ wá fi ti àwọn bàbá wa dé ládé. Kí ló dé? Mo wo fídíò kan ibi tí ọmọ Yorùbá ti ń kírun fáwọn kan, Fúlàní yẹn wá gbé ọ̀bẹ sókè ní Ọlọ́run ló ní kó ní àjẹsára ìbágun pa ni. Let us join together and defend our land. Nígbà tá a bá gba ilẹ̀ wa, tí ilẹ̀ wa ní òmìnira, ìgbà yẹn lẹ̀sìn yẹn ṣẹ̀ṣẹ̀ máa rọrùn rọrùn fún wa láti sìn. Go to America, ẹ lọ sí Canada. Ṣé bí àwọn mùsùlùmí tó ń ṣe é sìn làwa ṣe ń sìn? Ṣé bí àwọn ìgbàgbọ́ tó ń ṣe é sìn làwa ṣe ń sìn lénìí? Sister mi kan wà lamẹ́ríkà, tó bá ti wà ní church, ó ń ṣe fídíò àsẹ́ǹdì ẹ̀ sáwà á wò. Wọn á jó, wọn á yin Ọlọ́run nínú ijó wọn, wọn á fi yin Ọlọ́run nínú ọpẹ́, wọn á dẹ̀ máa lọlé wọn. Àwa máa gbàdúrà ní Olúwa, ogun tó dúró tayé mi o, ó yá, gbà wọlẹ̀, gbà wọlẹ̀, gbà wọlẹ̀, àgbàlágùn. Síbẹ̀síbẹ̀ ogun yẹn ò lọ. Ìyẹn ni pé à ń polúwa ní ilẹ̀ àjòjì, à ń kọrin Olúwa ní ilẹ̀ àjòjì. Ohun tó yẹ ká kọ́kọ́ mú gbọ́, á mú gbọ́. Orin tó yẹ ká kọ́kọ́ kọ, á kọ. Òun ló jẹ́ kí ìyà, ló jẹ́ kọ́mọ Yorùbá máa bá ìyà jí, máa bá ìyà sùn. Ọ̀nà àbáyọ kan tó kù fún wa ni pé kẹ́ jẹ́ ká dìde, ká gba ilẹ̀ wa. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. This is not the time láti máa bára wa jà. Èmi ò bú mùsùlùmí, mi ò dẹ̀ bú onígbàgbọ́, mi ò dẹ̀ bú oníṣẹ̀ṣe, ṣùgbọ́n mo jẹ́ kí gbogbo wa mọ̀ wípé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Orísun wa nílẹ̀ Yorùbá, orísun wa yẹ̀dẹ̀ ní Nàìjíríà ń gbógun tì. Orísun wa nílẹ̀ Yorùbá, orísun wa yẹ̀dẹ̀ ní Nàìjíríà ń ṣe kíni náà gbógun tì. Nígbà tí n bá pera mi ní mùsùlùmí, táwọn náà pera wọn ní mùsùlùmí, tí mo lórí ọ̀fẹ́, tí mo ké, tí mo di ìmáàmù, tó sọ pé mi ò lè pinnu fún wọn, pé mi ò lè ṣáájú wọn nínú ìrun, torí pé mi ò ń ṣe Haúsá bíi titi wọn. Ọ̀rọ̀ yìí ti wà tipẹ́tipẹ́ o, ó ti wà tí kinní ti jára yìí. Ládó ń bíbà yìí, Ládó bí tí mo wà yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ pé Adó ní Adó Èkìtì tí mo wà yìí, wọ́n ní mọ́ṣáláṣí titi wọn lọ́tọ̀. Àbí bọ́dà mi? Wọ́n ní mọ́ṣáláṣí titi wọn lọ́tọ̀, wọ́n á tún kọ́ wọn ò ní jẹ́ kó jìnnà sí ti Yorùbá. Ọjà ọba, ẹ̀yìn ọjà ọba ní mọ́ṣáláṣí ti Yorùbá wà, Central Mosque, ibẹ̀ náà ni ti àwọn Fúlàní yẹn wà. Wọn à ní pèrún kan, ojú òní kan Fúlàní láéláé kó wọnú mọ́ṣáláṣí Yorùbá lọ kírun. Ẹ́ ojú òní kan mùsùlùmí Fúlàní kó wọnú mọ́ṣáláṣí Yorùbá kó ló ń fẹ́ lọ kírun jímọ̀. Are we one? The answer is no. Kí.
Ló dé tá a gbára wa? Ìjà títí wa lọ́mọdé yẹmọ́ gbé dání, ìjà títí wa lé bàbá Akíntóyè gbé dání, táwa ń rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ọ̀nà àbáyọ kan dẹ̀ nìyẹn, ọ̀nà àbáyọ yọ kan. Tẹ bá wo ẹ̀yìn mi, àwọn ẹ̀gẹ́ lẹ̀ ń wò lọ́wọ́ yìí o, pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ lẹ́yìn ẹ̀ lọ́hùn, àpáta ní. Bọ́dà mi kan sọ láìpẹ́ yìí, ó dàbí pé ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ yẹ pé pẹ̀lú gbogbo àpáta òkúta tá a ní, tí ó yẹ kí ìyà ọ̀nà máa jẹ Yorùbá. No network road in Yorùbá land, but ẹ lọ sọ́dọ̀ wọn lọ́hùn, kó gbẹ́sẹ̀ lé, kó máa lọ lálálálálálá ní. Kí ni wọn fi jẹ wá ń yàtọ̀? Yorùbá ń sanra nínú ìpọ́njú, alára kò mọ̀ yà. Àwa dìde, àwa ń defend Islamic, à ń defend Christianity. Ẹ mi ò nígbà kan bẹ̀ sí mi jẹ́, wọ́n dẹ̀ ń balẹ̀ bàbá yín jẹ́. Mi ò nígbà kan bẹ̀ sí mi jẹ́, wọ́n dẹ̀ ń ba orísun wa jẹ́. Èmi ò ní gbà kan bẹ̀ sí mi jẹ́sẹ̀, àní wọ́n dẹ̀ ń ba ilé bàbá wa, wọ́n ń bà jẹ́. I will not allow them to condemn my religion. Wọ́n dẹ̀ ń condemn ilé bàbá títí wa. Iye wa ò dẹ̀ ṣí, iye wa ò ṣí. Asọ̀ra wa dọmọ Saudi Arabia, asọ̀ra wa di ọmọ Israel, táwọn yóò dẹ̀ mọ̀ wá ọ̀nà àti kó wa lẹ́rú, kán máa lò wá bí omi òjò, torí pé wọ́n mọ̀ pé táwọn ò ní ó ń bẹ nílẹ̀ wa. From Iléṣà to Ilé-Ifẹ̀, from Iléṣà to Àkúrẹ́ road, gold wa wọ́n wà bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ ni. Ọmọ aláṣọ ó wá ń rìn hòhò, ọmọ olóúnjẹ òró ń jẹjẹ. Èyí tó yẹ ká mú gbọ́ àmú gbọ́. So ẹja padà wálé. Religion ti wà kán tó bí irú àwa yìí, kán tó bí gbogbo wa pátá lẹ̀sìn ti wà, kán tó bí wa làbáláyé ti wà, làwọn oníṣẹ̀ṣe ti wà, kán tó bí wa ní mùsùlùmí ti wà, kán tó bí wa ní ìgbàgbọ́ ti wà. Àwọn tó dẹ̀ mú wọlé, wọ́n ṣe lu àwọn bàbá wa ní jìbìtì tó, ìfẹ́ làwọn bàbá wa fi gbà á. Ayé ò dẹ̀ dàrú báyìí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin alákatakítí ẹ̀sìn dé, ìgbàlódé ẹ̀sìn, ẹ̀ ń dorí gbogbo nǹkan kodò. Ẹ ṣe já padà wálé, ẹ já gbára wa nínú ìgbèkùn tá a wà. Ọ̀nà àbáyọ ẹyọ kan náà ni pé ká ní orílẹ̀-èdè wa, ká gba orílẹ̀-èdè wa padà, ká tún orísun wa ṣe. Tó bá jẹ, tó bá yó, tó kọ́lé, tó ra mọ́tò, tọkàn yín bá balẹ̀, tọkàn tèmi náà balẹ̀, èwo làbùrẹ́ máa wò ẹ́? Bó jẹ́ mọ́ṣáláṣí ni mo fẹ́ yà sí ní ìlú kan, brọ́dà yẹn ṣó fídíò yẹn, wọ́n ń kírun iléyá níbì kan, ibẹ̀ yẹn ò wá gbà wọ́n mọ́. Wọ́n wá lọ bá pásítọ̀ yẹn pé àwọn fẹ́ lónú ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ yẹn dẹ̀ ṣílẹ̀kùn ṣọ́ọ̀ṣì fún wọn, ó gbà wọ́n láàyè kan lọ kírun bẹ̀. Ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, níbi tó ti kó tó ti fi religion sọ wá di ọ̀tá ara wa, Tó ti fi religion sọ wá di orogún ara wa? Religion tó fi sọ wá di orogún ara wa ni ò jẹ́ kí ìran Yorùbá ó tẹ̀síwájú mọ́. Religion tó fi sọ wá di ọ̀tá ara wa ni ò jẹ́ kí Yorùbá ó mọ ohun tó kàn láti ṣe mọ́. Lẹ máa rẹ́ni tó ní ìwé rere lọ́wọ́, adorí òkè, adọ̀dọ̀ àfáà, àfáà tó ń gbàdúrà tó ló máa bẹ ṣe, wòlíì tó ń gbàdúrà tó lọ tó ló máa ríṣẹ́ sẹ̀ yìí, tí wọn náà dẹ̀ láròjinlẹ̀ pé ìgboro kò mà síṣẹ́ kankan, kò mà sí ilé iṣẹ́ kankan tíjọba dálẹ̀. Ṣé àwọn tó wà ń bẹ̀ ṣan fẹ́, ṣé àfáà fẹ́ lé wọn kúrò bẹ́ẹ̀? Ohun tó yẹ ká mú gbọ́ ni kẹ́ ẹ jẹ́ ká mú gbọ́. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. A ò lè defend religion. Ṣé gbọ́ mi? Àwọn àfáà mi a máa sọ wípé a nígbà kẹ́ ẹ bà ìsìlámù yìí jẹ́, a nígbà kẹ́ ẹ bà Christianity yìí jẹ́. Ṣé ènìyàn kan lè ba ẹ̀sìn jẹ́ ni?
Ẹ lè gbà kán ba Ìsìláàmù jẹ́, ṣùgbọ́n ẹ̀ ń gbà kán ba orílẹ̀-èdè wa jẹ́, kán ba ayé Yorùbá jẹ́. Àní gbà, àní gbà káwọn mùsùlùmí kó máa tako Kìrìsìtẹ́nì, kán máa bà Kìrìsìtẹ́nì jẹ́, ṣùgbọ́n ẹ̀yin pásítọ̀, ẹ̀dẹ̀ lajú yín lẹ̀, wọ́n dẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́. Àbí n tó yẹ kẹ́ sowọ́pọ̀, kẹ́ láròjinlẹ̀ pé bẹ́ẹ̀ ni ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, kájọ gba ilẹ̀ wa, kájọ mú ilẹ̀ wa ní ọ̀kúnkúndùn, pé lóòótọ́ àti lódodo, tí àlàáfíà bá ti jọba ní ilẹ̀ wa, tó ń tá a náwó sí tó tọ́ wa lọ́wọ́, tá a ní orílẹ̀-èdè wa, ìbá ni ìyà máa jẹ ọmọ Yorùbá mọ́, pé ìbá ni ìyà máa jẹ wá mọ́. Kò wá ní sí ọmọ Yorùbá kan tí ọmọ ṣàgbé káàkiri àgbáyé mọ́. Ṣe ló yẹ káwa náà máa gbani síṣẹ́, ká máa employ àwọn ènìyàn, ká máa wá employers, ṣé mo gbà á, wá sọ́dọ̀ wa, ká máa péjọpọ̀, ká máa sìn wá. Ṣùgbọ́n ó ṣe ni láàánú lé ní pé àwa là ń sìn yàn àti di alágbe káàkiri. Ọlọ́run dẹ̀ dá wa lọ́lá nígbà tá a kọ̀ láti defend ilẹ̀ wa. Ohun tó yẹ ká defend, á defend ẹ̀. Ohun tí ò yẹ ká defend là ń defend. Ẹgbọ́n náà, ṣé máa ń gbèjà Ọlọ́run? Bóyá kò yé mi ni, ṣé máa ń gbèjà Ọlọ́run? Tẹ́ bá ti gbọ́ Samuel Bàbá Èkìtì, tẹ́nìyàn kan máa ń sọ̀rọ̀ sí mi, ó sọ̀rọ̀ sí Kìrìsìtẹ́nì, nígbà tí wọ́n máa ń gbèjà Ọlọ́run. Ṣé ènìyàn kan lè gbèjà Ọlọ́run? Bọ́dà Lateef Ọláyíwọlá tó bá sọ̀rọ̀, tẹ́nìyàn kan bá ní rárá, kò rí bẹ́ẹ̀, ọ̀nà àbáyọ kọ́ nìyẹn, bó ṣe yẹ kó rí kọ́ nìyẹn, ó ń tako religion, ó ń tako Islami. Ṣé wọ́n máa ń gbèjà Ọlọ́run? Ṣé wọ́n máa ń gbèjà Ọlọ́run? Ọlọ́run ló ń gbèjà wa, Ọlọ́run ló ń gbèjà wa. Ẹnì kankan ò lè gbèjà Ọlọ́run. Èèyàn kankan ò dẹ̀ lè bà Islamic jẹ́. Islam, èèyàn ò lè bá jẹ́. Èèyàn kan ò lè bà Christianity jẹ́. Bẹ́ẹ̀ ni wọn ò lè paná àwọn ìṣẹ̀ṣe. Ṣé gbọ́ mi? Ohun tó lè bàjẹ́ mọ́ wa lára, tó máa dógun mọ́ wa lára, òun ní kẹ́ jẹ́ ká tètè gbárùkù tì, ká má bàjẹ́ mọ́ wa lára kí n tó máa lọ. Tán bá ti lè ba ilẹ̀ wa jẹ́, ìgbà yẹn náà bá sí Islamic jẹ́ nílẹ̀ Yorùbá o. Tán bá ti lè ba ilẹ̀ wa jẹ́, ìgbà yẹn náà pa Christianity run, ìgbà yẹn náà pa orísun wa run, ìgbà yẹn náà pa ìṣẹ̀ṣe run. Torí nínú orísun wa yẹ pátá, pásítọ̀ wo ni ò tẹ̀lé Yorùbá? Ìmáàmù wo ni ò tẹ̀lé Yorùbá? Àbí àwọn oníṣẹ̀ṣe wo ni ò tẹ̀lé Yorùbá? Kẹ́ ẹ lè mọ̀ pé orísun ẹni ó ṣe pàtàkì. Ẹ̀já dìde, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Orísun ẹni ó ṣe pàtàkì. Orísun ẹni. Àwọn bàbá wa máa sọ fún wa wípé, bàbá mi á ní tóun bá tiẹ̀ bínú, ìyá yín ni ká ẹ má jẹ́ kó bínú, torí orísun yín ni, kò gbẹ́dọ̀ sọ̀rọ̀ òdì sínú ayé yín. Kò ní í dáa kẹ́ ẹ jẹ́ kí orísun wa sọ̀rọ̀ òdì sínú ayé wa. Let us stand up and defend our orísun, our orísun, the orísun tí gbogbo wa ti sùn jáde, tá à ń pè ní Yorùbá. Torísun wa ti sùn jáde, ilẹ̀ tọ́lọ́run jogún fún wa. Ẹ lọ wo máàpù Nàìjíríà, kì í ṣe pé ilẹ̀ tọ́lọ́run fún wa ló pọ̀ jù. Ẹ lọ wò ó. Ṣùgbọ́n nínú ìbá tọ́lọ́run fún wa tó dẹ̀ tẹ́ wa lọ́rùn, Ọlọ́run kó àlùmọ́ọ́nì tó dára bẹ́ẹ̀, òun ló ránjú mọ́ àwọn ọ̀tá wa náà fi ń sọ wá di ọ̀tá ara wa. Ṣùgbọ́n ọmọ Ìbàdàn lórí Yomi Hamzat, tẹ bá wádìí ẹ̀ dáadáa náà, Pásọ Gabriel ọmọ Ìbàdàn ni. Ṣé kìí ṣe ọmọ Yorùbá ni? Tá a bá tọpinpin wọn látòkè désàlẹ̀, a máa tán mára wa, torí ìkànnì Yorùbá. Yorùbá, ẹja ìlà etí inú wa, kádẹ̀ la ojú wa.
Ohun tó yẹ ká mú gbọ́, ká mú gbọ́. Ohun tó yẹ ká ṣe, ká ṣe. Ká ké ìbò sí nígbà tá a máa rẹni tó máa bá wa jó pé ilẹ̀ wa ò gbọ́dọ̀ parun, torí oko ìparun ní Nàìjíríà ń ro fún wa lọ́wọ́lọ́wọ́. Oko ìparun ní Nàìjíríà ń ro fún wa lọ́wọ́lọ́wọ́. Tí gbogbo wa bá jọ dìde, tá a jọ dìde, tèmi dìde, tí wọ́n dìde, tá a dìde, tá a defend ilẹ̀ wa, gẹ́gẹ́ bí bàbá Akíntóyè ṣe sọ, tí olóyè Ìgbòho sọ pé àkókò rèé fún èmi àtẹ̀yin láti dìde láti gba orílẹ̀-èdè wa. God bless you. Ojú òní tì yín o. Àárírà wa pẹ́ láṣẹ Olódùmarè. Ẹ ṣé gan. Èmi ò bẹ́nikẹ́ni jà o. Àtàwọn tó ń bú mi pé mo sọ pé káwọn Yorùbá ra mọ́tò. Yorùbá ò yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ohun gbogbo yé Ọlọ́run. Ṣe gbọ́ mi? A máa bọ́ láṣẹ Olódùmarè. Ẹ jẹ́ á ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan. Ilẹ̀ wa ní kẹ́ jẹ́ ká defend. Let us do everything that we have to defend our land, to reclaim our land back, the lost glory, to reclaim it back, and God will bless you. Thank you.